Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa, gbogbo ọmọ Yorùbá. Ọ̀dẹ̀ ọdún bí ṣe dáadáa làbálẹ̀. Bẹ́ẹ̀ ni, Oòduà Nation ní ọ̀nà àbáyọ. Bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, Oòduà Nation ló lè ṣe. Ẹ lọ́wọ́ yìí, oríṣiríṣi ló ń ṣẹlẹ̀. Agbésùmọ̀mí, ògbóǹtarìgì agbésùmọ̀mí tí gbogbo ayé mọ̀ sí Tọ́jí Bello, Bello Tọ́jí, ó mà tún ti jáde. In fact, lọ́wọ́ yìí, ẹ wá gbọ́ nǹkan tó ń sọ. Ìsọkúsọ rèé o. Báwo lọ́yẹ máa ń pè ọ̀rọ̀ burúkú lẹ́nu ẹyẹ? Òun ni gbogbo nǹkan tí ọ̀gbẹ́ni tí ó ń sọ. Láìpẹ́ yìí ni gbogbo wa náà la gbọ́ tí ó jáde. Ó ní pé ẹ wò ó, pé tóun bá máa tú àṣírí gbogbo àwọn olóṣèlú tó jẹ́ wípé àwọn gangan ni wọ́n ń kówó fún àwọn, àwọn ni wọ́n, in fact, àwọn náà wà ní ẹ̀yìn àwọn láti máa pa àwọn èèyàn káàkiri, pé ẹ̀rù á bà yín. Ẹ lọ́wọ́ yìí, àṣírí tú o, dó ààrí tó dárúkọ wọn, ṣùgbọ́n nígbà tó tún continue àti máa sọ̀rọ̀, àti ibẹ̀ ni àti àṣírí ti tú, àti ibẹ̀ ni ó ti dárúkọ. Kò mọ̀gbà tóun dárúkọ orúkọ ẹni tó dà yìí. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, gbogbo yín náà lẹ máa gbọ́ orúkọ yẹn láìpẹ́ yìí. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ̀rọ̀, ó ní àwọn kan tí wọ́n jáde tí wọ́n ń ṣiṣẹ́ fún àwọn olóṣèlú, pé in fact, pé ẹni yẹn gómìnà ni tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Zamfara, gómìnà ní ìpínlẹ̀ Zamfara. Ó ti ń yé àwọn kan díẹ̀díẹ̀ ẹni tá à ń sọ̀rọ̀ ẹ̀, tó jẹ́ pé òun gangan ló ṣe alátìlẹyìn fún àwọn agbésùnmọ̀mí. Ó dárúkọ ẹ̀, ó ní pé ẹni tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, òun ni ó máa ń rán, ó ní èèyàn kan tó máa ń rán, tó máa ní pé kó wá, wọ́n á bá wọn káwọn ṣe peace meeting. So ẹni tí wọ́n rán, tí wọ́n ní kó wá bá wọn ṣe peace meeting yẹn, ó dárúkọ ẹni náà nínú ìwé ìròyìn yìí. Orúkọ ẹni náà ni mò ń try láti gbé jáde. Ó pe orúkọ ẹni náà ní Musa Kamarawa, a former peace mediator appointed by the Sokoto and the Zamfara State government to facilitate dialogue with an armed group in the northwest. Musa Kamarawa, ó ní Musa Kamarawa ó pa irọ́ mọ́ òun. Eléyìí ó yà wá lẹ́nu. Ó ló parọ́ mọ́ òun pé nígbà pé anytime tó bá fẹ́ ṣe peace meeting, pé in fact, ó ní peace meeting kan tí wọ́n ṣe, pé wọ́n fún òun ní ₦30 million. Gẹ́gẹ́ bí Bello Turji bó ṣe sọ, ó ní wọ́n fún òun ní ₦30 million, pé wọ́n tẹ̀ tún gbé ọkọ̀ fún òun. Òun wá jáde ń sìn pé ẹ wò ó, pé gbogbo ọ̀rọ̀ wípé wọ́n fún òun ní ₦30 million àti pé wọ́n gbé ọkọ̀, pé kò sí kan tó jọ bẹ́ẹ̀ o, pé látìgbà tóun ti bẹ̀rẹ̀ sí ní ṣe, tóun ti bẹ̀rẹ̀ sí ní da ìlú rú, tóun ti bẹ̀rẹ̀ sí ní jí àwọn èèyàn gbé, ó níbi tá à ń lọ o. Ó ní látìgbà tóun ti bẹ̀rẹ̀ sí ní jí àwọn èèyàn gbé, tóun ti bẹ̀rẹ̀ sí ní da ìlú rú, pé òun ò tiẹ̀ gbà ₦5 million mú rí, pọ́wọ́ òun ò kan ₦5 million. Ẹ gbọ́, ṣòótọ́ ni? Ó ní pé Musa Kamarawa yìí, pé irọ́ ló pa mọ́ òun o, pé kò síbi kankan tán ti fún òun ní 30 million kóun fi wá ṣe peace meeting pẹ̀lú wọn, pé meeting, pé anything, gbogbo nǹkan tóun ń ṣe, òun kàn ń ṣe not for personal gain, òun kàn ń ṣe fún wípé òun ṣe fún àwọn ìjọba tí wọ́n ràn wọ́n ni. So àwọn wo ni ẹni tí ó ń dárúkọ yìí? Àwọn wo ni ẹni tó ń sọ̀rọ̀ yìí? Wọ́n á dárúkọ, ẹ fẹ́ gbọ́? Matawalle ni o. Ó ti yé yín, Matawalle, àwọn gangan ni bókobòko, àṣírí wọn ti tú. Gẹ́gẹ́ bí ó ti ṣe ṣàlàyé, màá kà á fún yín kó má kàn dàbíi pé àwa là ń form ẹ̀, àfi kí Elédùmarè kó máa ṣọ́ wa ni. Ọ̀ẹ́dọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n jáde tán lórí nǹkan tí ó sọ, ṣùgbọ́n ẹ jẹ́ kí n kọ́kọ́ kà á fún yín kí ẹ̀yin náà lè gbọ́ bó ṣe ń lọ. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe kọ, wọ́n ní notorious bandit leader Bello Turji has denied receiving money or vehicles during peace talks with the Zamfara State government. In a video that has made the round on social media, The wanted bandit claims since he was born, he has never handled ₦5 million. Well, according to him, his activities as bandit is not for personal gains. Ṣé ń gbọ́ṣẹ́? Okay, kí ta ló wá rán ẹ iṣẹ́? Ẹ kí ló ń ṣe fún kí wàá ní gain yẹn tó kàn ń pa àwọn innocent people dànù? Àfọlọ́run nìkan ló máa judge gbogbo yín. Now he continues. The bandit made the video while responding to allegations by Musa Kamarawa, a former peace mediator appointed by the Sokoto and the Zamfara government to facilitate dialogue with armed groups in the northwest. Now, Kamarawa had alleged that Turji received 30 million naira during several meetings with the former governor of Zamfara State, Bello Mohammed Matawalle. Ṣé ti gbọ́? Ṣé ń gbọ́? Ṣé gbà àṣírí ti tú báyìí? Àwọn tí wọ́n ń ṣe meeting pẹ̀lú àwọn tí ó ní wọ́n ràn òun. Ẹ jẹ́ mọ̀ pé ó ti kọ́kọ́ sọ pé ó ní gómìnà kan ní ìpínlẹ̀ North, pé kò ń ṣe gómìnà mọ́ báyìí o, pé àwọn gangan ni wọ́n wà nídìí iṣẹ́ táwọn ṣe, táwọn ń pa àwọn èèyàn kiri. The same person òun ni wọ́n fi wá wọ́n fún ní ipò Minister of State for Defence. Ṣé ẹ̀yin náà ń gbọ́ṣẹ́? Àwọn tí wọ́n ń pa wá nílùú, àwọn tí wọ́n ń ṣe wá ní ìṣekúṣe, àwọn tí wọ́n ń gba ẹ̀mí àwọn èèyàn, ẹ̀mí aláìṣẹ̀, àwọn ni wọ́n wá ń jọba lé wa lórí. Ìjọba dẹ̀ dákẹ́. Now, Bello Turji ti jáde síta, ó ti tú àṣírí wọn. Though àwọn kan ní pé no, so now you are trying to play a victim, o ò lè escape ẹ̀, ìyà náà ni gbogbo yín máa bá ń bẹ̀. Ẹ jẹ́ ká tẹ̀síwájú. Ẹ rí pé àṣírí ti tú. Now, Kamarawa had alleged that Turji received 30 million naira during several meetings with the former governor of Zamfara State. Ṣé ń gbọ́ṣẹ́? Wọ́n ní pé ó gba ₦30 million. ₦30 million. That means wọ́n ti meet several meetings. Wọ́n ṣe máa ṣe meeting. Kí ni meeting tó ń ṣe? Kí ló dá lé lórí? Lẹ́yìn náà ni ẹ jẹ́ mọ̀ pé Turji ti jáde o, ó ti tú àṣírí wọn pé àwọn tí ẹ̀ ń sọ pé wọ́n ṣe tá à ń ṣe meeting pẹ̀lú yìí, àwọn gangan ló ń rán wa ká máa dà lúrù ọ̀. Ṣe rí pé lẹ́yìn tí ìjọba Amẹ́ríkà tí wọ́n ti show interest, àṣírí ti ń tú, oníkálukú ti bẹ̀rẹ̀ sí ní kà. Láìpẹ́ ni wọ́n mú àwọn kan ní ìpínlẹ̀ Kwara. Wọ́n ní pé àwọn ìjọba ìpínlẹ̀ Kwara, àwọn ni wọ́n ń sponsor àwọn, àwọn ni wọ́n gbé ọkọ̀ patrol fún wọn. Ṣẹ́yìn náà ń gbọ́ṣẹ́? Eléyìí ò tẹ̀ kí wọ́n á ṣe, kò sí àṣírí kankan mọ́ tó bò. Àṣírí gbogbo wọn ti tú. Gẹ́gẹ́ bó ti ṣe sọ̀rọ̀, ó ní Karamawa had alleged that Turji received ₦30 million during several meetings with the former governor of Zamfara State, Bello Mohammed Matawalle, who is now Minister of State for Defense, at the Government House in Gusau. Vehicles were also reportedly distributed. Well, meanwhile, in the viral video, Turji, while denying the claim, said, and I quote, "By Allah, since I was born, I have never possessed even 5 million naira. What I am doing is not for personal gain. We were never given the 30 million naira you are talking about." He accused Karamawa of betraying the trust established during negotiation and then giving that he described as a false and a mischievous testimonies. Ṣé ń gbọ́? Ó sọ pé ní during gbogbo time táwọn fi ń ṣe peace meeting pẹ̀lú wọn yìí, pé gbogbo nǹkan tí àwọn dè pọ̀, òun ni bọ̀bọ́ yìí ó ti tú síta, àti tó ṣẹlẹ̀ àti tí ò ṣẹlẹ̀, òun ló ti tú síta. Lọ́wọ́ tá a ṣe ń sọ̀rọ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn jáde síta, wọ́n ní, ah, so ìyẹn ni wípé gbogbo nǹkan tí ó ń ṣẹlẹ̀ nílùú yìí kò ṣẹ̀yìn àwọn olóṣèlú yìí lóòótọ́. Now, àwọn aláìṣẹ̀ tí wọ́n ń jà kí ìlú wà òkè, ẹ máa rán wọn lọ sí ẹ̀wọ̀n. In fact, irú Nnamdi Kanu yẹn, wọ́n fún ní life imprisonment.
Ṣùgbọ́n àwọn tí wọ́n ń pa àwọn èèyàn lójoojúmọ́ lójú méjèèjì, ẹ tún máa máa ṣe meeting pẹ̀lú wọn. Ẹ ká máa jó, ká máa yọ̀ ní wípé Elédùmarè ti fún wa ní èèyàn bíi Musa, Minister of Defence tuntun, Christopher Musa. Àdúrà tá a dẹ̀ ń gbà ni pé kí Elédùmarè máa túbọ̀ máa fún ṣe, Elédùmarè máa túbọ̀ máa fún ní ìmọ̀, òye àti ọkàn líle láti kojú àwọn ẹni bí. Ẹ rí i pé àṣírí wọn ò bò. Ẹ rí i pé àṣírí wọn ò bò. So àwọn innocent souls, ẹ máa máa pa àwọn yẹn dànù. Ṣùgbọ́n àwọn ẹlẹ́ṣẹ̀ tó jẹ́ pé wọ́n ń da ìlú rú, ẹ máa fi àwọn yẹn lẹ̀, kí ẹ máa ṣe peace meeting pẹ̀lú wọn. Elédùmarè ti ń tú wọn láṣìírí díẹ̀díẹ̀ lọ́wọ́ yìí. According to Turji Bello, ó ní, in fact, ọ̀rọ̀ pọ̀. So in the viral video, Turji, while denying the claim, said, "By Allah, since I was born, I have never possessed even ₦5 million. What am I doing? What I am doing is not for personal gain." So àwọn èèyàn ní pé, okay, what you are doing is not for personal gain. So kí ló wá ń ṣe fún? So tiẹ̀ ni pé kó ṣáà máa pa àwọn èèyàn lẹ́kún, pé èèyàn ò tán rẹ̀ bí ìyá ìbejì ní ọ̀rọ̀ tiẹ̀ náà. Àti wa àti àwọn tẹ́jọ́ ń ṣiṣẹ́ fún, àwa náà mọ̀ pé àsìkò ti tó ni ìdí rèé tẹ́ fi ń kó bára yín, tẹ́ fi ń jáde. A lot of evidences against you people. Nǹkan tí àwọn èèyàn ń sọ rèé. Ẹgbẹ́ bó tún ṣe sọ ní, he accused Karamawa of betraying the trust established during negotiations and then given what he described as a false and a mischievous testimony. He said, "We agreed on peace when the Zamfara State governor appointed you, but what you are saying now is full of lies and then deceit. I did not even receive 3 million naira," he said. We are not politicians and we are not tools of politicians. There is no human being backing us, okay, he said. Okay, now, lẹ́yìn tí ó sọ ọ̀rọ̀ yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn jáde síta. God, wọ́n ní, "God will punish your generation. Let them continue peace talk with the main terrorists and then keep jailing innocent people. At the end, we will all see how it is going to end." Okay, oríṣiríṣi ni a ti gbọ́ tí àwọn èèyàn ti sọ lórí ọ̀rọ̀. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ lọ́wọ́ yìí, àní pé láìpẹ́ láì jìnnà sẹ́ẹ̀, àwọn ará bíi wọ́n ti bẹ̀rẹ̀ sí ní lahùn díẹ̀díẹ̀. Àwọn ará bíi sẹ́ẹ̀ ẹ̀ wọ́n máa jẹ́ tán, wọ́n máa jẹ́ tán nítorí pé àwọn ò ní lajú wa sílẹ̀ kí gbogbo nǹkan báyìí kó continue. Elédùmarè kẹ̀dẹ̀rẹ́ ó wà lẹ́yìn wa bíi ké, àfi kí Elédùmarè máa ṣọ́ wa lórí àṣírí tó tútù yìí o. Òun lẹ ti gbọ́ yẹn o. Àní rí jù báyìí lọ lórí eléyìí. Ẹ̀yẹn wa, a ó máa bẹ ọ̀bẹ níbẹ̀ ṣọ àtẹlẹsẹ̀ abẹ náà o. Ẹni tó bá lámábọ̀lá ní dé bá. Kélédùà kó bùkún fún orílẹ̀-èdè Yorùbá. Ó dàbọ̀.